Hello, yeah. Ẹ káàbọ̀ sórí ètò Ẹ Jẹ́ Ká Fi Yéra Wa. Yeah, orúkọ tèmi Timo Starboy. So, Yorùbá la fẹ́ ṣe léyìí. Yeah, Yorùbá la fẹ́ ṣe léyìí. Ọba Ìwó, ọba Emir of Ìwó land, òun ló ń sọ̀rọ̀ sáwọn ìṣẹ̀ṣe, ó dẹ̀ ń sọ̀rọ̀ sáwọn òòṣà ilẹ̀ Yorùbá, ó tún ń sọ̀rọ̀ sáwọn lọ́balọ́ba ẹgbẹ́ ẹ̀. So òun la ṣe gbé ètò yìí wá fún yín, kẹ́yìn náà wá gbọ́ tẹnu ẹ̀gà. So bóyá ó sọ re ni o, bóyá ó wíire, bóyá kò wíire, ẹ̀yin lẹ máa comment sí abẹ́ comment section. So òun la ṣe wá fẹ́ fi tó yín létí, torí èmi ò mọ bó ṣe jẹ́ fún o. Èmi ò mọ̀ bóyá ó ti gba iṣẹ́ àwọn ajíhìnrere, torí ó ń preach nísìnyìí, àmọ́ tó ń sọ, àmọ́ tó ń sọ lẹ́nu. So kò yé mi. So ẹ̀yin lẹ máa comment. Mo fi comment fún yín, kẹ́yìn comment. So a máa gbé fídíò ẹ̀ wá nísìnyìí. So kẹ́yìn náà wá gbọ́ tẹnu ẹ̀. Gbogbo ohun tó ń sọ lẹ́nu jáde, ó ní.
Ti di ọ, Ọlọ́run ti yàn ọ́ lórí adé látọ̀run wá.
Ṣé ti rí ó ní? Sorry.
N tí ń jẹ́ ọba, òun gangan ni Ọlọ́run ọba.
Ṣé ti gbọ́?
Ìwọ wá ni òun ṣe ojú Ọlọ́run lórí ilẹ̀ nílùú tí wọ́n fi ẹ́ jọba lé.
Ẹ bá comment, ṣé ó wíire àbí kò wíire?
Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó máa ń wà, òun ni wípé táwọn èèyàn bá ti gba ọba tán,
Ṣé ẹ ń rí? Ó nìyẹn o.
tí ẹni tó lè sọ pé tó lè stamp ẹ̀, tá endorse ẹ̀, tí ò bá endorse ẹ̀, ò lè dọba.
Ṣé ti rí?
Ìyẹn ni gómìnà. Gómìnà gbọ́dọ̀ lè, tí ò bá fòǹtẹ̀ lù, kò sẹ́ni tó lè dọba.
Ẹ gbàtẹ́ ti jẹjẹkújẹ.
Gómìnà bá mú Òun náà dẹ̀ ni Ọlọ́run mú ní o gẹ́gẹ́ bí orí adé.
Kò ń ṣe bó ṣe rí láyé ọjọ́ sí nìyẹn. Ẹ̀yin lẹ pa gbogbo ẹ̀dà torí ìjẹkújẹ.
Gbogbo ìgbà tí ó bá fi wà ńbẹ̀, ìbá ṣe oṣù kan, kọ́lọ́run jẹ́ á pẹ́ lóyè, ìbá ṣe ọdún 10, ìbá ṣe ọdún 2, ìbá ṣe 50 years, 60 years. Gómìnà ni yóò fi òǹtẹ̀ lù ní ti èyí tó wà nísìnyí.
Látayé baba ńlá baba wa, bó ṣe rí kọ́ yẹn o.
Wàá jagun débẹ̀.
Àwọn ọba oníjẹkújẹ náà padà o.
Àwọn ọmọ ọba ẹ jọ dù. Nísìnyí, ọ̀pọ̀ ìlú tí kò bá ní, ìlú tí ò léèyàn tàbí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ ni wọ́n è dù.
Sorry. Okay.
Tó lè sọ mọ́ ẹ, wọ́n ní Ifá ló mú, wọ́n ní Ifá ló mú ọ. Ifá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba, òun ni wọ́n ní ibi tí wọ́n máa tojú bọ̀. Ó sọ̀dọ̀ wòlíì, ó sọ̀dọ̀ pásítọ̀, ó sọ̀dọ̀ aláwo, ó sọ̀dọ̀ àlfáà. Àwọn tí wọ́n máa ń ríran ni wọ́n mọ̀, gbogbo wọn ni wọ́n rà dé lórí wọn. Ṣùgbọ́n ẹni tọ́lọ́run ó mú gẹ́gẹ́ bí ọba. Ifá gan òṣùwọ̀n ni máa wò. Yóò ní òṣùwọ̀n eléyìí kún, òṣùwọ̀n eléyìí kún, kò lè sọ fún wọn pé òwò gangan ní ìlú tí ọba léèyàn tọ́já búlé. Òun ni wọ́n ní ẹni tí Ifá mú ní, òun náà ni wọ́n fi jẹ́ bí ẹ. Ayé àtijọ́ gan, ìlú tó bá gidi, wọ́n máa ń dù ní, ẹlòmíì ò ní, ẹlòmíì ó jẹ́, ẹlòmíì ò dẹ̀ ní jẹ́. Ṣùgbọ́n lóde òní, ẹni tí gómìnà bá ti mú, òun lọ́lọ́run mú. Tán bá wá ti mú ọ gẹ́gẹ́ bí ọba, gómìnà ni ó stamp ẹ̀. Tó bá wá dé ìlú yín, tí gómìnà bá ti stamp ẹ̀, tó bá
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn.
Àwọn tí wọ́n máa ń ṣe ọba lọ́nà làwọn olóyè. Wọ́n fẹ́ kí ọ bọ orò ìdílé tiwọn.
Ṣé ń gbọ́?
O gbọ́dọ̀ bọ kìíní, o gbọ́dọ̀ bọ ilé, o gbọ́dọ̀ bọ. Tó o bá bọ, ṣé wọ́n lè yọ ọ́ lọ́ba?
Ṣé ń fetí ara yín gbọ́?
Wọn ò tó bẹ́ẹ̀. Wọn ò lè yọ ọ́ lọ́ba. Ẹni tó lè yọ ọ́ lọ́ba, òun ni gómìnà. Ṣùgbọ́n tó o bá ti dúró ti Ọlọ́run ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí,
Ẹ bá wa share o, ẹ jẹ́ kó dọ́dọ̀ ẹ̀.
O ò ní láti worry. Kò tíì sí gómìnà tó lè yọ ọ́ lọ́ba.
Àgbọ́yé.
Ẹ̀yin tẹ́ ẹ máa bẹ̀rù, ẹ̀yin ni àwọn ẹ̀yin tẹ́ ń bọ òrìṣà yín. Bí èmi ṣe wà yìí, mo dúró tọba tí wọ́n rọ̀ lóyè. Torí ẹ̀, mi ì worry pé gómìnà kan lè yọ mí lọ́ba.
Nítorí mo ti dúró ti ọba tí Ọba tí Ìwọ kò sí.
Tó bá ṣàṣe má ṣe, wọ́n á yọ ẹ̀. Ṣèbáwọn náà fi ẹ́ síbẹ̀.
Níjọ́ tó bá ti ń lo àṣẹ ọba tí ń jẹ́ kábíyèsí, gómìnà náà yóò máa rọ́lọ́run lára ẹ̀.
Àwọn náà fi ẹ́ síbẹ̀. Àwọn lọ̀gá ẹ̀.
Ọlọ́run ló gbóhùn náà síbẹ̀.
Gómìnà lọ̀gá ẹ̀.
Kò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọba, ẹni tí ń jẹ́ ọba kò sí òrìṣà kúnlẹ̀ bọ kankan tó nípò ọba.
Àgbọ́yé.
Olódùmarè, ọba kan ṣoṣo tí ò pé méjì.
Ẹ bá wa comment o.
Òun ní jẹ́ ọba, òun ní jẹ́
Ẹ̀yin ọmọ Yorùbá òtún òjire.
Wa ń rólé fún.
Ṣé ń gbọ́rọ̀?
Ọba ló yẹ kó máa gbé Ọlọ́run ga ju àwọn àáfàá àti pásítọ̀. Àáfàá àti pásítọ̀, ìránṣẹ́ làwọn ìránṣẹ́ Ọlọ́run. They are messengers. Àwọn kọ́ náà ń rólé fọlọ́run, ọba àlú ló ń rólé fún Ọlọ́run ọba. Ilé tó wà gan-an, tó bá ti wà ààfin, ilé àdúà ní mọ́ṣáláṣí, ilé àdúà ní ṣọ́ọ̀ṣì, ilé àṣẹ ní ilé aláṣẹ. Tá a sì láláṣẹ, kí là ń fọ ọba pé ọba ò ọba aláṣẹ. Ọba ni aláṣẹ, so ilé àṣẹ ni ààfin ọba. Àṣẹ tó ju gbogbo àṣẹ lọ.
Ẹ wo onímọ̀.
Fún wọ ọba tó bá gbọ́, ọba yìí ṣe gbogbo ẹ̀sìn. Ẹ̀sìn tó bá gbọ́dọ̀ jẹ́ tó ń sin Ọlọ́run ọba Ọlọ́run nìkan
Ṣé ń gbọ́ o? Ọba wà fún gbogbo ẹ̀sìn.
Òun ló sìn Ọlọ́run nìkan ni. Gbogbo àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ni
Wọ́n ní ká fi sí ká fi ti Késárì fún Késárì, ká fi tó ń ṣe tọlọ́run fún Ọlọ́run.
Ìwọ náà ó wàá ṣe bí bàbá rẹ, ó sìn Ọlọ́run nìkan, kì í ṣe pé ó wàá tún
Ó yẹ kó wá sí ìlú Japan bíbá kó wá preach fún wọn díẹ̀.
àwọn bọ̀dá rẹ tó ṣẹ̀ lọ.
Ọba Emir Ìwó.
Dúró tọlọ́run. Ìwọ tí wàá dọba nísìn, so ìwọ làṣẹ wà lọ́wọ́ ẹ̀.
Ṣé ń gbọ́?
Ọba tó bá ń dúró ti Ọlọ́run nìkan yóò ní àṣẹ ọba lẹ́nu.
Ẹ bá a ṣe ẹ o.
Àṣẹ Ọlọ́run ọba. Ọba tí ń bá ń bọ òrìṣà yóò ní àṣẹ òrìṣà. Àṣẹ òrìṣà òsì kọlà, òrìṣà ò láṣẹ.
Òrìṣà láṣẹ.
So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àṣà tiwa, ìṣe tiwa, ó dùn, ó dáa láì bọ òrìṣà.
Bẹ́ẹ̀ ó dùn bẹ̀tà gbọ́dọ̀ bọ òrìṣà.
Kò ń ṣe ìṣe Yorùbá. Òrìṣà bíbọ ò sí ńbẹ̀.
Àwa ó ṣòro ilé wa o.
Àwọn ẹ̀yin o.
Àwa ó ṣòro ilé wa o. Ẹ̀sìn kan ò pé Óye.
Dúró fún gangan.
Ẹ̀sìn kan ò pé káwa má ṣòro.
Òrìṣà bíbọ àti ọba Ọlọ́run ọba tó ń ṣojú ẹ̀.
Àwa ó ṣòro ilé wa o.
Wọ́n ẹ̀ bára wọn ṣe orogún ni wọ́n.
Àgbọ́yé.
Tó bá ti wá ń bọ òrìṣà, ó ti gbé
Orogún. Òòṣà tí Ọlọ́run olórogún ni. Emir Ìwó ló sọ bẹ́ẹ̀ o.
Wá sọ fáwọn tí ń bọ òrìṣà yẹn, nítorí àwọn tí ń bọ òrìṣà yẹn, wọ́n àṣìṣe nìyẹn. Ní ṣe ìṣẹ̀ṣe.
Àwọn tó ń bọ òrìṣà, àṣìṣe ló pè é.
Àṣìṣe táwa ń ṣe.
Ó ní àṣìṣe là ń ṣe. Àwọn tá à ń bọ àwọn òòṣà wa nílẹ̀ òtún òjíire.
Ní ìṣẹ̀ṣe.
Ṣẹ gbọ́ o.
Ọlọ́run ó tún máa fi kọ́ yín, á tún máa fún yín ní.
Mo fẹ́ kó wá síbí báyìí o, kó wá preach gospel ẹ fáwọn Chinese níbí báyìí, torí n tí ò yé ọba yìí ó pọ̀ ju ohun tó yé lọ. Ó ń sọ pé òòṣà wípé ká pátì òòṣà àwọn baba ńlá baba wa tó ń gbè wá, ó ní ká pátì. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ o? Ọ̀rọ̀ nìyẹn o. Ẹ bá wa fi comment sí i nítẹ̀yìn náà bá rò nípa ọ̀rọ̀ tó sọ. Àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o, ẹ̀sìn kan ò pé óye, ẹ̀sìn kan ò pé káwa má ṣòro, àwa ó ṣòro ilé wa o. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́ láti ẹnu baba ńlá baba wa nìyẹn, àtàwọn ìyá ńlá baba wa, àwọn ìyá ìyá wa, bọ́ ṣe kọ́ nìyẹn. Wọ́n ní ẹ̀sìn kan ò pé káwọn ká má ṣòro lé wa, ká má ṣòro dílé wa. So òun lọ́ba yìí ń túmọ̀, ó kàn tútù kùtù. Anyway, ẹ bá wa fi comment sí kẹ́yìn náà kẹ́ jẹ́ ń bẹ̀. So a tún máa ríra, ó dàbọ̀.